Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Bá ààrẹ ni orúkọ rẹ̀ bàjẹ́, ayé olúwa rẹ̀ ló bàjẹ́. Sáàrẹ̀ ni ó bímọ tẹ́ kó wá sọ orúkọ ọmọ rẹ̀ ní Júdásì, orúkọ amọ́nroni. Ká pàjùbà sílẹ̀ désù àlọ́lọ́, ká jórúkọ rere tó dùn sílẹ̀ dọmọ ẹni. Màálù kú tó fi sẹ́lẹ̀ dáwọ́, mẹbí sẹ́rẹ̀rẹ̀ agbélé ayé ọ̀hún ṣe ni ó fọhùn lẹ́yìn ènìyàn. Orúkọ rere sàn jowó lọ. Bá ààrẹ ni tọ́mọ aráyé ń dárúkọ rẹ̀ má burú. Ohun tó tọ́ ni kólúwa rẹ̀ ó ronú ara ẹ̀ wò, mẹ́bọ̀n sá ló fi lè tayọ. Ẹni tó jalè lẹ́ẹ̀kan tó wà lọ dàrán borí, aṣọ olè ló dàbora. Ìbàjẹ́ ọjọ́ kan kò tán lógún ọdún. Ẹ̀sìn dára lágódóńgbó, màálù dára lẹ́gbọ̀rọ̀, ìyàwó dùn lọ sìngín, ajá òyìnbó dára ó kà ti ṣọdẹ. A kì í ràjò ká gbéwà ẹni jù sílé, ìwẹ̀ ẹ̀dá sá ní ṣàtọ́kùn ìgbésí ayé ọmọ ẹ̀dá ènìyàn. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Gbogbo ìgbà tí mo fi wà létí ọ̀sà nílùú Èkó, tọ́rọ̀ ìlú Ilé Ifẹ̀ bá ta sí mi létí, ẹ̀rín apá mi sóhun tí wọ́n ń sọ lẹ́nu. Ọ̀pọ̀ ọlá táwọn ọmọ ìlú Èkó ń gbé fún wa torí pa wá látorí run ni. Wọn á gbọ́mọ ìlú òkè gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ bí ẹyin tí ò gbọdọ̀ fọ́. Lódò ikùn ìsàlẹ̀ mi máa pòsí sáàràsà. Ọ̀kan tiẹ̀ wà lára ọ̀rẹ́ mo ní ń bẹ̀ tó joyè aláwo mọ́ tó lóun ó tẹ̀lé mi wá sífẹ̀ẹ́ òòyè. Òun tiẹ̀ fẹ́ mọ bí orírun ọmọ Yorùbá ti wá. Wọ́n níbi ojúmọ́ sá ti mọ́ wáyé, ó yẹ káwọn ó lè bá mi débẹ̀. Wọ́n láwọn fẹ́ fojú gan ní ìlú tọmọdé gbọ́n tágbà ibẹ̀ gbọ́n, tí wọ́n fi ń sọ pé wọ́n fi ṣètò ìdálẹ̀. Àfìgbà tá a ta kọ́sọ́wọ̀lú ọ̀hún lẹni tá a mú lẹ́yìn bá bẹ̀rẹ̀ àwàdà àwàdà aláìlẹ́gbẹ́ láwọn kò bá kùn gbé ọ̀rọ̀ tí mágbárí ẹni hó yaya. Látòrí ojú títì tó wú bí ibojì òkú ọ̀lẹ ni wọ́n sì ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àlùfàǹsá. Kò sí iléeṣẹ́, kò sí kọ́ńpìnì, kí ló ń tá a wá ń bá kiri? Ọ̀pọ̀ lọ́mọ Ifẹ̀ tó ṣe pé nú òtẹ́ẹ̀lì ni wọ́n dé sí láti ìlú òyìnbó, wọn ò nílé. Bí wọ́n kọ́lé kan sílùú bàbá tó bí wọn lọ́mọ, wọn lè fẹ̀mí ṣòfò. Tó bẹ̀rù lọ̀rọ̀ wa nífẹ̀ẹ́ òòyè, mo ní tó bẹ̀rù lọ̀rọ̀ wa nífẹ̀ẹ́ òòdáyé. Àjòjì gòdògbò ní kéré Ifẹ̀. Bá a rọ́mọ Ifẹ̀ tó fẹ́ ṣe bí ẹni ta bíọ́nbíọ́n, ó lè fi kú oró sára rin dé. Iléeṣẹ́ pure water ló kéré jù nífẹ̀ẹ́ àní. Àyàfi tẹ́ ẹ bá fẹ́ gun alùpùpù, tẹ́ ẹ fẹ́ gọ̀kadà, lẹ tó lè bẹ́gbẹ́ pé lẹ lè ṣeun tẹ́gbẹ́ ń ṣe nígboro. Bá ààrẹ ni ó fẹ́ ralẹ̀ tó ṣe tán àti gbélé iṣẹ́ kan kalẹ̀, ìmọ̀tara ẹni nìkan ni wọ́n fi darí ẹ̀ sí kòtò. Àyìn àwọn agbègbè kan ń bẹ nílùú Ilé Ifẹ̀ tó ṣe pé onílé ò lè kùgìrì kó lóun fẹ́ lọ sorun ọ̀sán. Blasting tó dàbí bọ́ǹbù ojú ogun ni ó lè jáde. Níbi ó lè dé, gbogbo ọ́fùsì ẹ̀ tí ń bẹ láwọn agbègbè yìí ni wọ́n ti wó tán. Ayé alábátá ni wọ́n ń jẹ. Ààbò ìlú Ilé Ifẹ̀ sì ti mẹ́hẹ. Ọ̀pọ̀ ọmọ agbéwiri ni wọ́n ń ṣàkóso Ifẹ̀ ńbẹ̀. Àjànàkú, èmi ò tiẹ̀ mọ̀ bóyá ọba wa Ògúnwùsì Ọ̀jájáde sẹ́kọ̀ndì, bóyá bàbá sì ń bá wa gbé láàrin ìlú Ilé Ifẹ̀ ṣá. Ní n tó ṣe pé tá a bá fẹ́ rọ́bà wa bá sọ̀rọ̀, wọn ò ní jẹ́ arọ́ba. Àyàfà àwọn àlejò tó bá lè sọwọ́ kúdúrú, tó bá lè kunlẹ̀ lọ́dà ló lè rọ́bà tiwa. Àyàfìgbà tá a bá fẹ́ sọdún ọlọ́jọ́ tàbí tó bá bá tún fẹ́ ṣègbéyàwó ńlá wa lè fojú rọ́bà tí a ìlú Ilé Ifẹ̀ ń sòjòjò. Ń ṣe làwọn aráàta ń bú wa, kódà ojú ti ń tì wá. Àti lanu sọ fọ́mọ ẹlòmíì pẹ̀lú Ilé Ifẹ̀ làwa sì ti ṣẹ̀ wá, àmọ́ ọjọ́ ohun tó ní wá lára. Ẹgbọ́n náà, kí láǹfààní ìlú tírú wa ti jáde tó ṣe pé a ò lè lanu sọ̀rọ̀ ńbẹ̀? Mẹ́básìkò òṣèlú la tó mọ̀ pé aláwọn èèyàn jàǹkànjàǹkàn nífẹ̀ẹ́. Tí wọ́n bá fẹ́ wá jà wá lólè la tó mọ̀ wọ́n. Látọjú aláyé ti dáyé, omi tí ń bẹ lóko làgbẹ́ mu, omi oko náà fi tọ́rú wa jáde. Àwẹ̀wẹ̀wẹ̀ àwẹ̀ lodò.
Kòkó rúgbómi bọ̀ wálé. Àmọ́ lásìkò tá a wà yìí o, wọ́n ti da lórúkọ mọ́ sàpà, wọ́n ti da ohun tó ń já àwọn àgbẹ̀ sínú ìnira. Omi ti rú, kí la ti gbọ́ pẹ́nu ilé làwọn àgbẹ̀ sì ti ń gbómi lọ sóko. Kò sì sẹ́dá lè yan wẹ́ odò fún tógun ayé rẹ̀ sì lè ṣẹ́ kó mórí bọ́. Omi tó rú ló máa mú sáré, inú àlùjànnú tí ń bẹ lódò náà ò dùn.
Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin ẹ lọ wo omi ẹ̀sìn mìrìn. Láyé àtijọ́, ohun tí wọ́n ń pè lẹ́sìn mìrìn, omi tó mọ́ lólóló ni, tó ṣe pé àwọn aládùúgbò, àwọn èèyàn oníṣẹ̀ṣe, wọn á gbẹ́bọ, wọn á lọ wẹ̀wẹ̀ odò. Ẹni tá a bá rẹ́ni tó gun jà, wọn á ní o jẹ́ lọ sódò ẹ̀sìn mìrìn kó lọ fọrí ẹ̀ káyé ẹ nítumọ̀. Àmọ́ nísìnyí, ohun gbogbo ò rí bẹ́ẹ̀ mọ́. Omi tó ti dominú gọ́tà tó ń pe lùgbúlùgbúlùgbúlùgbú, wọ́n ti bomi jẹ́ níbi tí wọ́n ti ń wá ohun tí ò sọnù kiri. Kò sẹ́ni tó lè darú omi náà sórí. Kógun míì má tún jà mógun tó wà ńlẹ̀. Kọ́lọ́run ṣàánú wa nílùú Ilé-Ifẹ̀ ni.
Ọ̀nà Ìrẹ́mọjá sí Oòduà Street, Ayétòrò, Ìta Ọ̀ṣun, Ìlàrẹ́, Ìlódè títí tó fi dódi Olówó, ọ̀nà ọ̀run làwọn ọ̀nà wọ̀nyí. Adúpẹ́ lọ́wọ́ Sẹ́nitọ́ Jídé Ọmọwòrà ẹ̀ tó ń sojú àwọn ọ̀nà yìí bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, bó tiẹ̀ jẹ́ wípé wọ́n ń bínú orí ọmọ ọlọ́mọ nítorí ohun tí wọ́n fẹ́ jẹ. Nínú gbogbo ìlú tí ń bẹ lọ́sùn State, ìlú Ilé Ifẹ̀ ní jàjò rẹ̀yìn. Ọ̀làjú olókan ò wáyé mọ́, ọpẹ́lọpẹ́ OAU àti Teaching Hospital tó wà. Mẹ̀bí Kúnlé Adéníjì tọ́pọ̀ mọ̀ sí Kóńgò lẹ́ni ó ṣe street light. Àtìgbà tó ti dẹnu kọlẹ̀, àwòmọ́jú làwọn olóṣèlú tó kù ń wò ó. Inú òkùnkùn là ń gbé nínú Ilé Ifẹ̀, a kì í níná alẹ́ ní tiwa. Wọ́n ti sọ olúkálukú wa dẹni tí ń lo sólà ìgbàgígí, wọ́n sọ wá dẹni tí ń lo sólà ìyọnu. Kí ló dé? Kí lóhun tó dé? Kí ló tiẹ̀ dé? Kí lóhun tó dé gan-an tó ṣe pé láàárín gbogbo ìlú tí ń bẹ, ìlú Ilé Ifẹ̀ ní kábùkù?
Àwọn iléeṣẹ́ tí ń bẹ nífẹ̀ẹ́ ni mo fẹ́ dárúkọ yìí o. Àwọn ọ̀kadà, tó o bá ti lè gọ̀kadà gẹ́gẹ́ bí ọkọ ìyàwó, ìyàwó ẹ̀ á yín àlè, ebi á pa. Àwọn ẹ̀ ló bàbá, àwọn iṣẹ́ tí ń bẹ nífẹ̀ẹ́ ni mo. Tó o bá tún lè ṣe POS, ìyẹn ni tó bá ti ní chẹ́ǹjì lọ́wọ́, ìyẹn ló lè dá iléeṣẹ́ POS tàbí iléeṣẹ́ epo sílẹ̀. Pàdé mi nínú hòtẹ́ẹ̀lì, àwọn iṣẹ́ tí oníkálukú fi ń gbéra nìyẹn. Bẹ́ẹ̀ Ọlọ́run gbà fẹ́yìn ọmọ fẹ̀. Nínú gbogbo ẹni tó lówó lóde àgbáyé, Ọlọ́run gbà fún yín. Ọjọ́ wo la wá fẹ́ ṣèyí dà? Ẹ̀yin adarí wa, ẹ dákun, ẹ wọlé àpérò. Èyí tá à ń sọ yìí, àtàbùkù anybody. Kílùú Ilé Ifẹ̀ lè rójú kó lè ráàyè kẹsùn tó yẹ kó ṣe. Nígbà tá à ń pèlú lórí ayé, ẹ gbọ́ná síbi tó lórí ayé tí bó ṣe rí ló ṣe rí yìí. Àbí bàbá wa ológun dúdú kúkú sọ ní ẹ wòlú tá à ń pèlú lórí ayé àfi bí àdágbẹ̀yìn. Kọ́lọ́run ṣàánú wa ni.
Tó a lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́. Bí sórí Instagram, YouTube, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹ jẹ́ lọ pàdé ńbẹ̀. +2348124907988, lẹ́ẹ̀kan sí +2348124907988. Tó oyin ṣe tó oyin ń lọ nú kókó igi, ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí jọ́sí mo lé.